Gbogbo ayé, ilé Ta Ọlọ́run la wà yìí tí àwọn ọlọ́pàá kan tá a mọ̀ bí ọlọ́pàá ni wọ́n, bí ọlọ́pàá kọ́, wọ́n gbé mọ́tò wá, mọ́tò náà kò ní plate number. So ilé Ta Ọlọ́run la wà yìí. Bí ọ̀rọ̀ náà ṣe yanjú tán, òun ni aníkásáré ṣe fọ́nrán yìí kí gbogbo èèyàn lè bá a rí. Kí Ta Ọlọ́run tó wá sọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ọ̀yọ́ State, Commissioner of Police Kwara State àti Governor Ọ̀yọ́ State, Governor wa Ọ̀yọ́ State, Governor Ṣèyí Mákindé. A sì tún wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn, bàbá wa Olúbàdàn. Àwọn ni wọn ò jẹ́ kí ilẹ̀ Ìbàdàn ó laná lónìí. Ilẹ̀ Ìbàdàn bá ti gbiná, pàápàá jùlọ pẹ́ wa pàtàkì ó wá lọ sọ́dọ̀ Olóyè Sunday Igboho. Ìgbòho, Ìgbòho, irú ẹkùn kò sí. Olóyè Sunday Igboho ni arúgbó àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé náà sáré pé Olóyè Sunday Igboho nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tá a ti go live. Kò pẹ́ sígbà náà tó Olóyè Sunday Igboho débí. Bó Olóyè Sunday Igboho òun ló wá bá wa yanjú ẹ̀ tí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn commissioner of police àti àwọn bàbá wa nílẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àgbàlagbà àti àwọn agbófinró. Gbogbo yín, adúpẹ́ lọ́wọ́ yín o. Adúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí gbogbo Ìbàdàn bá ti lánàá lónìí, torí àwọn yẹn pọ̀ ń bí àwọn ẹsẹ̀ lọ ni èrò pọ̀ ń bí omi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. So adúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn, adúpẹ́. Èrò pọ̀ ń bí gan, gbogbo àwọn ẹsẹ̀ ń lọ lẹ́yọkọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí Ta Ọlọ́run náà kó bá yín sọ̀rọ̀ kan àbí méjì.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n tún ti fẹ́ wọ́n láàárọ̀ yìí ni mo rí wọn o, ni wọ́n wọlé mi, wọ́n fẹ́ wá jí mi gbé, wọ́n jí mi gbé ń jọ́ sí, wọ́n ti kì mí mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn mi o. Ọpẹ́ mi pàtàkì ó lọ sọ́dọ̀ Commissioner of Police Kwara State, Commissioner of Police Ọ̀yọ́ State, bàbá wa Olúbàdàn, kábíyèsí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáyé tá a pè tẹ́ gbọ́rọ̀ náà, tẹ́ sáré ta gidi, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ yín pàtàkì pàtàkì ó lọ sọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Èyí tó wá dé lórí gbogbo ẹ̀rí, Olóyè Ìgbòho.
Òòṣà Ìgbòho.
Òòṣà. Olóyè Ìgbòho, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ọmọ ọkọ Yorùbá, bẹ́ẹ̀ ni ti máa ń ṣe, bẹ́ẹ̀ ló tún ṣe. Gbogbo ẹ̀yin fẹnubú géètì eléyìí ò sọ̀rọ̀ ẹ̀ ló ó tún ṣe bẹ́ẹ̀ fún ta ọlọ́ọ̀ láàárọ̀ yìí, Olóyè Ìgbòho.
Òòṣà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo bá ti gbé mi lọ.
Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba.
Níbo ni wọ́n sọ pé àwọn ti wá?